Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń bá mi pàdé rèé, ẹ bá mi like, ẹ comment, ẹ share, kẹ́ subscribe. Àwọn ohun tí ẹ máa wò lórí ìkànnì yìí, òun ni àwọn ohun tí ó ń lọ láwùjọ wa tó sì máa kọ́ wa lọ́gbọ́n. Ẹ máa bá mi ká lọ.
Ọ̀dọ́ iléwò, ẹ bá wa gbóhùn sókè, màmí.
Mo kí gbogbo ilé.
Ẹ káàbọ̀ mọ́.
Nǹkan, ojú òní tiwa.
Àṣẹ.
Ọlọ́run á dẹ̀ ṣí gbogbo Yorùbá níyè, torí pé nǹkan kan tí mo máa ń rò lọ́rọ̀ Yorùbá, ọjọ́ wo lèèyàn kan ń sọ̀rọ̀ tó ní ẹ wọn láwọn ń ṣe party tán tó ẹ̀ṣẹ̀ lọ tó wọ́n lọ rọra wọn sí yẹn ní ẹ. Mi ò ṣe olóṣèlú, mi ò ṣe kankan bí mo ṣe wáyé, but tó bá wà ní current affairs, wàá mọ̀ nǹkan tí bàbá yẹn ń ṣe níwọ̀nba ìgbà tó wà ńbẹ̀ díẹ̀díẹ̀, tó jẹ́ pé Yorùbá náà tẹ̀ sí ń gbá front díẹ̀díẹ̀. Mo wá sọ fún wọn lọ́jọ́ yẹn pé à ẹ bàbá yẹn, bàbá burúkú yẹn, ó gbọ́dọ̀ kúrò bẹ́ẹ̀. Yorùbá ló ń sọ bẹ́ẹ̀ o. Mo wá lẹ́yìn èèyàn mi, kí ló dé tá a ṣe ponú báyìí? Kí ló dé tí mo ní òkè ta ló wá fẹ́ wà ńbẹ̀? Ẹ gbogbo èdè yẹn kò ní mí nìkan. Àmọ́ ní gbogbo yín, mo ní ẹ jẹ́ ká bẹ́ẹ̀ tí ẹ tún jẹ sẹ́nọ́bẹ̀ bí ìyá ṣé à ń dẹ́ Èkó yìí. Priority tí àwọn Àwórì fún àwọn ará bíi gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan yẹn, ibi táwọn Àwórì tò wọ́n sí ni. Ìlú mélòó lẹ ti lè rí wọn kán lọ ṣe rep nílẹ̀ Yorùbá? Ìgbà tó ti kọ́ tó ta ló fún ní ticket?
Màámi, ọ̀rọ̀ tá à ń sọ nísìnyí is not about ta ló fún ní ticket.
Ẹ máa gbọ́.
Bí mi mọ̀ bí àwọn èèyàn get ìṣó tí mò ń ṣe, bí àwọn èèyàn get it right. Tí Ìbò bá dìde nísìnyí pé òun fẹ́ jẹ governor Lagos State, àwọn Ìbò máa dìbò fún un. Àwọn Yorùbá kọ̀ọ̀kan Ẹ ní sùúrù mà, àwọn Yorùbá kọ̀ọ̀kan máa dìbò fún un.
Ẹ̀kẹ́ tí kọ̀ọ̀kan náà ni mò ń bá bọ̀ ńbẹ̀.
Ǹjẹ́ mo wáì tí àwọn Ìbò fi ń dìbò, wọ́n máa fi dìbò fún governor tó fẹ́ di governor Lagos State yẹn ni wípé wọ́n mọ̀ pé tó bá débẹ̀ tó bá débẹ̀, nǹkan tí rep Ìsọlọ̀ ṣe yìí ló máa ṣe.
Ó máa rántí àwọn.
Tí ẹni slot bá jáde, àwọn èèyàn ẹ̀ ló máa kó wọn síbẹ̀. Àwọn rep tí wà ńlẹ̀ Yorùbá, èmi ghetto ni mo gbé, I know how they behave.
Mo mọ bẹ́ẹ̀ ṣe máa ẹ máa ń sọ ní gbogbo ìgbà máa ń wò yẹn.
Amukoko ni mo gbé. A ní àwọn ó ní rep wa kan tó sọ̀rọ̀ lórí tẹlifíṣàn jọ kan, tó ń sọ bí àwọn tó ti bóyá ó ń sọ history ayé ẹ̀, kò mention Amukoko, kò mention. Àtìgbà yẹn tí wọ́n á wò báyìí, mo kò máa pé wèrè làwọn people yìí. Kò mention pé òun gba Amukoko kọjá rí.
Ibẹ̀ ló dẹ̀ gbàdàgbà sí.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ nìyẹn ń gbé. Kó tí tèmi wá sọ ni pé gbogbo àwọn rep, senator, kínní kan aléèyàn lálálálá lókè o, ẹ bá mi bèrè pé company mélòó ni wọ́n kọ́ sí Amukoko? Hospital mélòó ni wọ́n kọ́ sí Bádíà?
Ẹsẹ̀ tá wà ní Amukoko bí.
Ẹsẹ̀ kí lẹ wí?
Ẹsẹ̀ tá wà ní Amukoko bí.
Níbo sáìdì bó lámùkòkò?
Testing Park.
Taxi park, health center wo? Ẹ sọ̀rọ̀ mà. Hello?
Wọ́n ti mú.
Ẹ má mute mà, because mo mọ Amukoko, mo mọ taxi park tẹ̀ sọ lámùkòkò ni o. Side ibo ló wà? Ṣọwọ́ ọ̀tún ló wà nàbọ̀wọ́ òsì? Ṣé ká tó dé Sáfẹ́jọ́ ni àbí ká tó dé ẹ̀hún, ká tó yà sí Jim Sam?
Yorùbá versus
Hello?
Sókè, Àníkẹ́, tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sókè. Àgbọ̀yìn.
Àníkẹ́, ẹ bá wa sọ̀rọ̀ o, ibi tí health center wà ní ẹ̀hún Amukoko tó jẹ́ free health center.
Amukoko ní taxi park, taxi park.
Ní Side ibo ní taxi? Èmi mọ taxi park dáadáa.
Lámùkòkò. Ní Amukoko.
Side ibo ló wà mà? Side ibo ló wà?
Kẹ́tọ́ dé taxi park.
Ṣèjọba ló ní?
Ẹ ní sọ.
Ìjọba ló ní, yes.
Ẹ jẹ́ ká jọ sọ.
Citizen
Ọmọ àdúgbò sọmọ àdúgbò lélẹ̀ táwa ti kúrò lọ́jà Amukoko, ṣe mọ̀ pé next month ó máa kàn ó máa kan ó máa kan Ta ẹ lè tí kan Sáfẹ́jọ́.
Bí pé ẹ̀ ń lọ sí Sáfẹ́jọ́.
Tó bá kúrò lọ́jà Amukoko, taxi park lè máa kẹ̀kẹ́ tó kan Sáfẹ́jọ́.
Ẹ máa padà.
Tó apá bo ló wà ń bẹ̀?
That's taxi park yẹn gangan. Opposite mosque. Opposite mosque.
Opposite mosque, building ló wà ń bẹ̀ o, ilé ló wà ń bẹ̀ o, níbi tí wọ́n ti máa ń ṣe àwọn human rights àbí kí ló àwọn tó máa ń gbìyànjú lọ tó máa ń gbọ́kọ̀ ọkọ̀ àtìyàwó.
Hospital lélẹ́yìí.
Ìgbà wo náà kọjá re?
Ah, mi ì lè sọ iye ọdún ẹ̀ pọ̀, iye ọdún ò tí ì pẹ́.
Torí ilé tó fèsì Taxi park tẹ́ ń sọ, kémi tó kú òlé tó kẹ́yìn sótú wá, ilé yẹn dà wó tó rì.
Yes, wọ́n fi kọ́ hospital, yes.
Ọdún wo ló fi kọ́ hospital o?
Yes, òun náà ló fi kọ́.
Ọdún wo ni wọ́n fi kọ́ hospital tó kémi tó kú òlé wọ́n ti fi ń kọ́lé lọ?
Ilé àwa táwa ń bá yín sọ̀rọ̀ ẹ̀yìn tí lè wà ń bẹ̀ tipẹ́, àwa ẹ̀ṣẹ̀ kó dé bíbáyìí, kò tí ì ju bí i 9 years lọ. Hospital ló wà ń bẹ̀ mà.
Registry ẹ ṣeun Gan jàre, àwọn tó jọ máa mú kòkòrò fún yín lẹ́sìn yìí. Wọ́n fi kọ́ hospital, wọ́n fi kọ́ government hospital, right? Health center mi doubt ẹ̀. Tó dẹ̀ jẹ́ ọ̀fẹ́.
Yes.
Ah, kí ni time?
Ẹ lè wò ó nà, èèyàn lè gọ́gù ẹ̀, so ayé ti lu jára ń sìn.
Ẹ bá mi Google ẹ̀ pé taxi park, fóònù tí mo wà bí kò lè lo. Ẹ bá mi wo taxi park ní Amukoko tí wọ́n tó jẹ́ pé health center, ó dẹ̀ jẹ́ ọ̀fẹ́ náà fi kọ́. Ta ló kọ́? Ta ló kọ́ mà?
Màmí ò mẹ́ni tó kọ o, ẹ má bínú.
Ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Mi ò doubt ẹ̀ bẹ̀ tó bá rí bẹ́ẹ̀, a máa yìn wọ́n. Because táwa wà ń bẹ̀, kò sí pé bí àwọn kọ́ kínní, kò sí company kan tí wọ́n kọ́. Àwọn boys wá wà lámùkòkò lẹ́yìn kan wọ́n lọ sí Mẹ́kà, kán fẹ́ yí Mẹ́kà sẹ́nu, kán dé, kán máa wá fi gọ̀kádà, kán máa wá fi já ticket. We don't want, I am speaking on behalf of my people in Amukoko, we don't want that. Àwọn boys wa lámùkòkò, wọ́n fẹ́ ṣiṣẹ́, wọ́n lè ṣiṣẹ́, ẹ tó máa ń ṣiṣẹ́ ni wọ́n, alágbára ni wọ́n, kò sọ́lẹ̀ nínú wọn. Let the rep tó wà láwọn tó wà ní Amukoko, àwọn rep wa ní ègè, kí wọ́n kọ́ company tó lè jẹ́ bí wọ́n ṣe ń ṣe bàtà. Tó pẹ́ tó pẹ́ ẹ̀ṣẹ̀ kó dé Amukoko ní ìjẹ́ kí n mọ̀ nǹkan tí mo fẹ́ sọ, máa pẹ́ ẹ̀ wá mọ̀ mí pé ẹ̀ ń gbé taxi park, ẹ̀ mọ̀ mí.
Wọn láwọn ẹṣẹ kó débẹ̀ ni.
Òun náà mo sọ pé àwọn ẹ̀ṣẹ̀ kó débẹ̀, so I won't go deeper. Àwọn ẹ̀pọ̀n tẹ̀ ti drop pàápàá yá wa níkẹ́ áwùdẹ̀dù mi pẹ́ drop.
Ọ̀rọ̀ tẹ́mi ń sọ.
Ohun tẹ́mi ń sọ fún yín ni pé kí àfẹ́ ẹ má fún wa ní o, ẹ má fún àwọn boys wa ní àjì mọ́. No more àjì.
Ẹ fún wọn níṣẹ́.
Ẹ fún, God bless you. Ẹ bá wa kọ́ company sírú àwọn amùkòkò bá díà, ẹ kọ́ company síbẹ̀ káwọn ọmọ wáyé jagòbe kó yé para wọn, ẹ fún wọn níṣẹ́ gidi. Ẹ yé complain pé ok, kíyàn wá sá amùkòkò. Mo mọ àwọn kọ́bẹ̀ tó yẹ pé tó máa ní wọ́n fẹ́ Nàìjíríà fẹ́ lọ fún World Cup, mo lè recommend àwọn ọmọ tó yẹ pé tó máa lọ mú ní amùkòkò yẹn pé Nàìjíríà fẹ́ lọ gbá World Cup o, ó máa shine lórí field.
Mo ti check ẹ̀ mà, LCDA chairman ló build ẹ̀, Honourable Shuaib Fatai Ajidagba.
Ah, Ajifat, Ajifat ni ẹ. God bless Ajifat. Ajifat, God bless you, sir.
Mo ti get ẹ̀.
God bless ọ̀nà Ajifat lórúkọ ẹ̀, Ajídàgbà Ajifat lórúkọ ẹ̀. God bless you.
Mo fẹ́ mú yẹn padà láti rẹ̀ kó lọ fìdí ìrànmọ́.
Ta ló ń sọ̀rọ̀? This is what, okay, you have said it to me. This is what we want. So irú yẹn sì ṣe ẹ̀lẹ́mí máa wá gbé gbàbò, àwa ní ẹ òun gbé gbàbò, àmọ́ wá ní kíní kọ̀lá àní dìbò fún Ajifat, ó la máa dìbò fún. Irú tí mo ra rí yẹn, tájífat bá fẹ́ lọ sí any post, máa campaign fún. Ọlọ́kọ́ ni kí n gbowó lọ́wọ́ kí n tó campaign fún. Mo ti rí n tó ṣe. Ẹ ṣe tó dáa tó dáa fún wa, ẹ ṣe bí olórí burúkú. Ẹ jọ tó yọ ta ló kàn jàre, ká ti sú wàhálà àdẹ ń fa sójà. Kamilu, ẹ gbóhùn sókè. Kamilu, ẹ gbóhùn sókè o.
Mọ́mí Ọ̀dẹ́rìnléwò, wọn ti sọ̀rọ̀, ó yẹ wọn ti sọ̀rọ̀ yẹn tán.
Ah, ok, wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ ni, má bínú.
Yes. Nǹkan tẹ́mi ń try láti sọ fún wa ni wípé irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń sìn nípa ọ̀rọ̀ àwọn rep yẹn, ṣe mọ̀ nǹkan tó yẹ kí tó bá yẹ pé àwa ọmọ Yorùbá a bá lè máa question àwọn rep wa, but instead kan question, that is àná tó jẹ́ pé wọ́n Wọ́n empower àwọn ọmọ ọ̀ta.
I've seen it, sir. Mo ti rí. Mo ti rí nǹkan tẹ́ sẹ́ni sí mi.
Tó bá yẹ pé wọ́n jẹ́ kí wọ́n máa question wọn, ẹ understand?
Ìfẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ tẹ́sí ọ̀tẹ̀.
Instead of that, wọ́n á lọ máa empower ọmọ ọ̀ta.
À ń gbọ́ yín.
Kò sí kọ́tẹ́ bí ọ̀rọ̀ tẹ̀sán lẹ́ẹ̀kan pé ọmọ ọ̀ta náà máa sọ pé ẹ, ìyá mi kú, àwọn ìyàwó mi bímọ, àwọn náà máa fún nìkan. So ẹ̀wọ̀n tó wà ládùúgbò wọn á máa direct wọn pé ẹni yìí lẹ gbọ́dọ̀ tẹ̀ka fún, wọn á máa dá riot sílẹ̀. Tó bá jẹ́ wípé kò sí gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, kí ẹ mọ̀, tí ìṣọ̀kan bá wà láàárín wa, tá a lè béèrè lọ́wọ́ àwọn tó ń dìbò yàn yẹn pé kí leléyìí ṣe.
Nǹkan báyìí la fẹ́, ṣe mọ̀ pé ó máa dà ẹ̀yin ẹ̀ wo nǹkan tí máa yíbò yẹn ṣe lóòótọ́, àmọ̀ pé torí pé ó jẹ́lẹ̀ Yorùbá, tó bá yẹ pé ìlú ẹ̀ náà bó ṣe máa ṣe nìyẹn.
Àwọn wọ́n ń try o. Ẹ tó ṣe kinní nílẹ̀ Ìgbò nísìn, ọ̀rọ̀ ọ̀nà tó ń sọ, wọ́n ní òun tún crash price gan fún wọn ni, pé ó tún bà price yẹn jẹ́ fáwọn aráàlú ẹ̀.
tó ṣe
Ah, we need to drag all this our olórí and láti drag wọn.
Àwọn tó bá yẹ kó lè jẹ́ kó tó bá yẹ kó lè drag wọn, lè question wọn, but instead of that, wọ́n á ti empower, wọ́n á ti fún àwọn ọmọ ọ̀tá lóúnjẹ.
Ta ló sọ wọ́n dọmọ ọ̀tá, ìyá mi? Ta ló sọ wọ́n dọmọ ọ̀tá?
Ìlú yìí náà ló sọ wọ́n dà bẹ́ẹ̀.
Ta ni ìlú yìí? Kì í ṣe àwọn olórí wa náà ló sọ wọ́n dọmọ ọ̀tá.
Ọ̀ bẹ́ẹ̀ ni, tó bá yẹ pé torí ẹ̀ náà ṣe ń fepo ra wọn lẹ́nu náà ṣe ń gbé wọn ga kí wọ́n bá sọ̀kò lù wọ́n. Wọ́n mọ̀ nǹkan tó ṣe ló yẹ pé àwọn náà face. Ṣé ẹ rò pé tó bá yẹ pé ọ̀pọ̀lọpọ̀ mẹ̀kúnnù tí wọ́n lè ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, tó bá yẹ pé bẹ́ẹ̀ náà bá yẹ pé bákan náà lẹ mọ̀ àwọn mẹ̀kúnnù àtàwọn olóyè
Anybody dey on mute, ẹ lọ́fẹ́ sọ̀rọ̀, on mute, ẹ jọ ká ṣe mọ́ra pápá.
Ṣé mọ̀ tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ṣe wà, ṣé mọ̀ pé àwọn tó lè question wọn nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ dá sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sáré dá sí ẹjọ́ mà.
Bóyá Richard
Bóyá kan lọ 2 minutes, ẹ kan lọ 2 minutes wọn délẹ̀, 2 minutes wa, ìyá wa ọdẹ́rìn.